Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ní olólùfẹ́ mi, mo wà pẹ̀lú ọmọlúwàbí kan. Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ mà o.
Ọdúnládé Adékọ́lá tí gbogbo wa fẹ́ràn. Ṣé dáadáa lẹ wà?
Dáadáa ni mà, ẹ ṣe mà.
Gẹ́gẹ́ bí ògbóǹtarìgì òṣèré tíátà, kí lẹ lè sọ fún wa nípa Ìjàkùmọ̀ tá a wá wò ní alẹ́ yìí?
Ohun tí mo lè sọ nípa Ìjàkùmọ̀, òun ni kí n sọ̀rọ̀ nípa Tóyìn. Gbogbo wa ti mọ nǹkan tí Tóyìn Abraham tó ti ṣe bọ̀ láti ẹ̀yìn. A rí pé kò sí ọjọ́ kan tí Tóyìn fi disappoint wa. So definitely, nǹkan tá a fẹ́ wò lálẹ́ yìí náà kò ní ever disappoint wa. Anytime tí movie bá ti jáde, mo fẹ́ kí everybody lọ wò. Bẹ́ẹ̀ ni.
Kí ni ẹ lè sọ fún wa nípa nǹkan tẹ́yin gan ń ṣe lọ́wọ́ báyìí táwọn olólùfẹ́ yín kọ́ máa retí?
Gbogbo ẹ̀ náà là ń ṣe, náà la wà ń bí. Tó bá ti jáde, tó bá ti rórúkọ wa, àwọn èèyàn wa náà nìkan lọ wò lọ́wọ́ kan.
Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, a ṣì wà ní gbàgede Jàkùmọ̀ tí a fẹ́ wò lálẹ́ yìí. Mo dẹ̀ wà pẹ̀lú olólùfẹ́ títí wa, Anybody Badoski, Eniola Badmus. Ẹ káalẹ́ mà.
Ẹ kálẹ́ o, ṣe wà okay?
Mo wà dáadáa. Kó tẹ́ ẹ nílò kí n béèrè pé ṣe wà pa, torí mo ti rí pé látòkè délẹ̀, ah ah, ẹ wà dáadáa, ẹ dùn ún wò, ẹ dùn ún rí. Gbogbo aṣọ yìí, gbogbo ẹ ń sọ̀rọ̀ ni. Ṣé dáadáa lẹ wà mà?
Adúpẹ́, kí ló ń ṣẹlẹ̀? Merry Christmas and Happy New Year in advance.
Same to you, ma. Ẹ jọ̀ọ́ mà, gẹ́gẹ́ bí jẹ́ gbajúgbajà òṣèré tíátà, kí ni nǹkan tẹ́ ẹ lérò pé a lè rí nínú Jàkùmọ̀ tá a wá wò lálẹ́ yìí?
Well, gbogbo wa la wá wò àti mọ nǹkan tá a fẹ́ rí ń bẹ̀. Èmi gan fẹ́ wò ó ká lè mọ nǹkan tí ó really really wà ń bẹ̀. But of course, mi ò expect anything less lọ́wọ́ Tóyìn Aimakhu. Ó really mọ nǹkan tó máa ń ṣe and we can only pray for her to get better. That's it.
A mọ̀ pé ẹ ní àwọn olólùfẹ́ tó pọ̀ yaburata níta. Kí ni nǹkan mẹ́ta tẹ́ lè sọ fún wa tí àwọn èèyàn mọ̀ nípa yín?
Kò sí nǹkan téèyàn ò mọ̀ ń pa èmi o. Àwọn ò láṣìírí kan, àwọn ò ní nǹkan tá à ń bò. I mean, the only thing tí mo kàn lè sọ ni pé ká ṣáà máa hùwà dáadáa. That's it.
Ṣé gan ni ẹ bá wa kí àwọn aráalé àtàwọn olólùfẹ́ yín.
Okay, orúkọ mi ni Eniola Badmus and wọ́n ní kí n kí àwọn olólùfẹ́ mi, wọ́n dẹ̀ tún ní kí n kí àwọn aráalé. Okay, ẹ̀yin aráalé, mo ń kí yín o. Ẹ̀yin olólùfẹ́ mi, mo tún ṣe kí ni, mo tún kí yín o. Alright, Merry Christmas and Happy New Year in advance.
Leave the road.
Kí lẹ̀yin lè sọ fún wa tó jẹ́ ìdojúkọ nínú iṣẹ́?
Ìdojúkọ, máa sọ pé one, ọ̀kan ìyẹn jẹ́ mímọ̀ tó funding. Kí ni funding Yorùbá? Owó, yeah, owó. Owó, I need owó ní industry tàwa yìí. Owó wà needed gan ní kẹ̀kẹ́ ìrere fún àwọn producers, funding fún wọn láti ṣe movie gidi, because tí o bá sí funding, kò sí o lè ṣe movie gidi tó solid, tó lè compete pẹ̀lú world and then tó múnádóko pẹ̀lú àgbáyé. Exactly. So that's one. And me ká má ìyẹn náà wà fún wa òkè báyìí.
A rí pé ká máa dẹ́rìn pòṣónú, ká máa ṣe àwọn eré tó máa ń pani lẹ́rìn ni ẹ̀yin ṣe jù. Ǹjẹ́ ẹ jẹ́ ní ẹni sorry, interest?
Oh, okay, yeah, and
Interest láti eré tíátà gangan gbòógì.
Bẹ́ẹ̀ni, nítòótọ́ ní.
Nǹkan tẹ́ ti ṣe láti mọ̀
Ah, let's just keep that pending.
Bẹ́ẹ̀ tí fẹ́ sọ fún wa.
A máa rí, we shall see.
Eré tíátà wa nílẹ̀ yìí, a rí pé ó ti ń sún síwájú. Ǹjẹ́ ẹ lè sọ pé ó ti dàbí tàwọn Hollywood àbí ó ti ń mú àpẹẹrẹ bẹ́ẹ̀ bọ̀?
Ẹ máa sọ pé ó ti mú àpẹẹrẹ bẹ́ẹ̀ bọ̀. Oríṣiríṣi movie wà tá à ń ṣe this, oh gosh, dollars, please leave me alone. A lot of movies wà tá à ń ṣe these days ṣe pé èmi gan máa wò, ẹ̀rù gan máa bà mí pé yé Naija máa lè ti jáde, but àti dẹ̀, but à ń sún síwájú. Inú mi dẹ̀ dùn, inú mi dùn gidigidi and I really can't wait.
Mo mọ̀ pé ọmọ Yorùbá lẹ́yìn méjèèjì. Ṣé ẹ lè bá mi parí òwe kan?
Bóyá fún mi.
Ilé ọba tó jóná.
Ẹwà ló bù sí. Mo choke.
Ah, wọ́n gbà á o. Ó yá, títí yín. Igi gogoro má gún mi lójú.
Ẹ má gún mi lójú, kó wash ara ẹ. Guide.
Àtòkè láti ń Ó dà, ẹ ṣé gan ni.
Tí o, I know it.
Ẹ bá wa kí àwọn olólùfẹ́ yín.
Olólùfẹ́ mi, mo kí yín o. Okay, this one, mo kí yín o. Like ṣé kí n kí wọn like tọkàntọkàn? Okay, my fans. Okay, I want to say in English or Yoruba? All right, thank you so much. All right, I want to say a big shout out to my lovers and my fans out there. God bless you. Thanks for always supporting your likes, comment, views, and that Oluwa Dollars on the shout mean a lot to me. Thank you so much. I love you guys.
Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ wá lé, ẹ ṣé gan ni, ẹ ṣé tẹ́ ń wo movie wa, content wa náà lórí social media, ẹ ṣé tí ẹ ń wò, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ah, ẹ má worry o, 2022 la wà, 2023 ó máa choke, ó máa gbé ẹ ó choke.
That's getting bigger.
Na God is
You were supposed to send me something you didn't send me.
But this one I will so.
I dey come.
This way.
You're welcome. Kí ló ṣẹlẹ̀?
Brian Black say the light menu.
Yeah, I don't see it.
No, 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 no. Wait, wait now.
Ẹ̀yin tèmi, mo wà pẹ̀lú gbajúgbajà olórin ẹ̀mí Ṣọlá Allyson. Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o, ẹ kú iṣẹ́.
Ṣé dáadáa lẹ wà mà?
Àlàáfíà ni, ẹ̀yin náà kọ́? Ó ga bìtì. Adúpẹ́. Olúwa ṣeun.
Olúwa ṣeun. Mo rí pé àkí máa ń rí ní gbogbo orú nǹkan báyìí lọ́pọ̀. Eléyìí gbọ́dọ̀ jẹ́ nǹkan tó wà tó dùn mọ́ yín púpọ̀ la fi rí yín níta lálẹ́. Inú wa dẹ̀ dùn bá ṣe rí yín o. Nǹkan tẹ́ fi wà níta lálẹ́ yìí tá a fi rí yín báyìí, kí lẹ lè sọ fún wa? Kí ló fà á?
Well, alákọ̀ọ́kọ́ tiẹ̀ lélẹ̀ gan ní ayé mi tí mo ti wá sí film premiere.
Mo sọ bẹ́ẹ̀ náà.
Mi ti lọ sí film premiere rí. But Tóyìn jẹ́ èèyàn tí èèyàn dáadáa ni. Èèyàn dáadáa ni Tóyìn. Èmi àti ẹ máa jọ ń ṣe àwọn nǹkan kan, but àwọn nǹkan kan sì máa jọ ìwà tá a máa ṣe, tá a máa gbé jáde dáadáa. Èèyàn dáadáa ni. Èèyàn tó mo dẹ̀ máa ń nífẹ̀ẹ́ sáwọn èèyàn tó jẹ́ pé wọ́n ní process. Èèyàn tó ní process ni, tó gòkè díẹ̀díẹ̀. Ṣé mo pé Yorùbá máa sọ pé ọjọ́ abágùn kan àkọrùn? So ó ń gùn díẹ̀díẹ̀, ó ń jẹ́ mọ̀ towards the sky díẹ̀díẹ̀, á mọ̀ á rí. Nǹkan tí èmi dẹ̀ máa identify mọ́ nìyẹn. Nǹkan tí mo máa identify mọ́ in the sense that àwọn ọ̀dọ́, àwọn ọmọ kékeré kọ́ lè mọ̀ pé kò ń ṣe pé nísinsìnyí tí máa tó bá ti ṣe nísinsìnyí ó gbọ́dọ̀ ṣẹ́gẹ̀t tó náà, wọ́n máa ní sùúrù, wọ́n á farabalẹ̀, wọ́n á follow process tiwọn náà. So irú èèyàn tí mo rí Tóyìn sí nìyẹn. So èmi wá ló wá jẹ́ kí n wá, ló yẹ kí n wá lẹ́ni bí mo ṣe wà mí báyìí, mo ń feel bákan pé ah, irú àwọn òde àwọn local breed làwa, but inú mi dùn láti wà níbí, inú mi dùn láti wà níbí láti wá support Tóyìn.
Ó dẹ̀ dá mi lójú pé a tún fẹ́ máa rí yín ju báyìí lọ.
Ah, kò jọ.
Ó dẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa Ìjàkùmọ̀ yìí. Mo mọ̀ pé àìtí wò, ṣùgbọ́n nínú orúkọ yẹn àti àwọn iṣẹ́ àti ìfihàn díẹ̀ tó ti fi hàn wá nù ẹ̀, kí ni nǹkan tẹ́ lè sọ nípa Ìjàkùmọ̀ yẹn àti pé nǹkan wo lẹ lérò láti rí?
Ẹ ṣe mo wí pé torí irú iṣẹ́ tèmi ṣe, torí èmi náà jẹ́ creative person, mi kò lè sọ̀rọ̀ lórí àwọn díẹ̀ tí mo rí yẹn. Mo láti farabalẹ̀ kí n wò ó, ṣùgbọ́n mo mọ̀ pé Tóyìn ò kì í disappoint. Mo mọ̀ pé Tóyìn ò kì í disappoint. Mo mọ̀ pé màá rẹ́rìn-ín, màá kọ́gbọ́n, ṣe mo rò àwọn kan bẹ́ẹ̀. Then Yorùbá máa sọ pé ìjàkùmọ̀ kì í rìn di ọ̀sán, ẹni abíire kì í rìn di òru. So ó fún mi l'idea pé ìjàkùmọ̀ yẹn ni òun rí lè ṣe èèyàn tó da bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bó mọ̀ pé a máa kọ́gbọ́n bẹ́ẹ̀, ṣé wọ́n pé gbogbo nǹkan tó ń ṣe láti kọ́ wa lọ́gbọ́n náà ni.
Tiwantiwa, Àǹtí Ṣọlá ti pa bí òwe méjì fún mi sísìn. Ó dà pé mo máa tẹ̀lé yín lọ lẹ́kẹ̀ lè máa kọ́ mi dáadáa.
Ifáyẹmí ń bẹ lọ́run o. Ó ń bẹ, ó ń bẹ gbé o, ọmọ àwo ń bẹ lọ́run.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.